Aya àbíyọ̀mí má tẹ̀, aya dókítà mi. Ayé tí màmá yóò tún dé. Ayé tí màmá yóò tún dé àdúgbò. Òní lọ́jọ́ ìbí ẹ̀ wá ṣe é púpọ̀ ọdún láyé. Ọlọ́run bá bọ̀ 2nd of January 2022. 2nd of January 2023 láwa yìí. Ọlọ́run bá bẹ̀ ọ́ má pè é ṣèpín ìrìn àjò nínú ayé gbogbo wa gbogbo gbogbo wa. Ẹ wá ṣe é púpọ̀ ọdún láyé. Ayé tí màmá yẹn tún dé. Wá ṣe é púpọ̀ ọdún láyé. Olùjú àlejò nígbà ní òkú àwọn ọmọ aṣíwájú ẹkú. Ẹnu ẹnu lẹ́sẹ̀ nípa ojú ọ̀nà. Nítorí Yétúndé bèbí mo wá sọ pé Olúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Olúwa nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀. Àti gbogbo tó tẹ̀lé sí inú ayé ọ̀dọ́ rẹ̀. Ológun Olúwa kò ọ̀dọ́ rẹ̀. Èyí ló jẹ́ kí n gbàgbọ́ o. Pé lórúkọ Jésù gbogbo irúgbìn wo lẹ́sẹ̀. Oṣù lọ́rùn oṣù sáwọn ọ̀dọ́. Pé lórúkọ Jésù gbogbo irúgbìn wo lẹ́sẹ̀. Oṣù lọ́rùn oṣù sáwọn